Láti jẹ́ kí ìṣọ̀kan kó wà ní ìpínlẹ̀ Èkó, pàápàá nínú ètò ìdìbò gómìnà àti ètò ìdìbò ààrẹ tó ń bọ̀ lọ́dún tó ń bọ̀, àwọn àgbààgbà àti alágbára ìpínlẹ̀ Èkó wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ o láti parí ìjà burúkú tó wà láàrin àwọn ọ̀gá onímọ́tò ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Alhaji Musiliu Ayinde Akínsànyà, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí MC Olúọmọ tàbí Ayédáadé, tó jẹ́ ààrẹ káfàtà fún gbogbo ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers (NURTW) lórílẹ̀‐èdè yìí, àti ẹni tó jẹ́ alága ẹgbẹ́ onímọ́tò NURTW lẹ́kọ̀ọ́, Alhaji Mustapha Adékúnlé, ẹni tí gbogbo ayé mọ̀ sí Tafa Sego, àti ẹni tóun náà jẹ́ olóyè nínú ẹgbẹ́ onímọ́tò NURTW ní ìpínlẹ̀ Èkó, Alhaji Abdulganiu Oyedepo, ẹni tí gbogbo ayé mọ̀ sí Koko Zaria tàbí Koko Zagaza tàbí American Boy. Ṣùgbọ́n tí a gbọ́ pé ìjà náà bó ti le tó, níṣe ni ó ti fẹ́ máa fa ìpínyà láàrin àwọn ọ̀gá onímọ́tò ní ìpínlẹ̀ Èkó. Kì í ṣe ìròyìn mọ́ béèyàn bá ṣẹ̀ṣẹ̀ ń sọ pé àjọṣepọ̀ àárín Mustapha Sego àti MC Olúọmọ kò gún régé, ṣùgbọ́n èyí tó lágbára jù tí àwọn èèyàn tí wọ́n sì mọ̀ nípa ẹ̀jù táriwo sọ nípa ẹ̀jù òun ni ti Koko Zaria àti MC Olúọmọ tí wọ́n jọ jẹ́ kòríkòsùn àti ọlọ́wọ̀ tún ara wọn tẹ́lẹ̀, nítorí pé èdè àìyedè àárín wọn ti lágbára. Láìpẹ́ yìí tí ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Najim Yasin, tí wọ́n fi joyè Balógun ìlú Ọ̀fà, ìyẹn tí ọba Ọlọ́fà ìlú Ọ̀fà, Ọba Muftau Gbàdàmọ́sí Adéṣúwọ̀yè, tí ó fi Najim Yasin joyè, ìní MC Olúọmọ àti Sego ìní wọ́n wà níbẹ̀ láti yẹ́ Yasin sí, tó sì jẹ́ pé níbẹ̀ ni wọ́n ti parí ìjà Mustapha Sego àti MC Olúọmọ, ṣùgbọ́n tí wọ́n rí ìjà Koko Zaria àti MC Olúọmọ parí ńbẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n náà parí ìjà Sego àti MC Olúọmọ, ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìjà náà parí. Eléyìí ó sì ń fa ìyapa gidigidi nínú ẹgbẹ́ onímọ́tò NURTW, kódà tó jẹ́ pé kò jẹ́ kí àwọn ọ̀gá ọ̀gá nínú ẹgbẹ́ náà kí wọ́n wà níṣọ̀kan láti jọ ṣiṣẹ́ pọ̀. Ṣá o, pẹ̀lú bí ètò ìdìbò ó ṣe ń bọ̀ lọ́dún tó ń bọ̀ ní ìpínlẹ̀ Èkó, yálà ètò ìdìbò ààrẹ àti ti gómìnà, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC tí gbogbo àwọn tá a dárúkọ ń ṣiṣẹ́ fún, wọ́n fẹ́ kàn wà níṣọ̀kan, nítorí pọ́nà mọ̀ pé bí wọ́n bá wà níṣọ̀kan, ó ṣeé ṣe ó sì léwu, ó sì ṣeé ṣe kó kó bá ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò ọdún tó ń bọ̀. Ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn àgbààgbà àti alágbára kan nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti ń jíròrò lórí bí wọn yóò ṣe gbé ìgbésẹ̀ láti yanjú ìjà tó wà láàrin MC Olúọmọ, Koko Zaria àti Mustapha Sego, tá a sì gbọ́ pé ó ṣeé ṣe kí wọ́n padà pè wọ́n papọ̀ ní ọdún tó ń bọ̀ láti parí ìjà ọ̀hún, láti wà ní ìṣọ̀kan fún ètò ìdìbò gómìnà àti ti ààrẹ tí ó ń bọ̀ lọ́dún tó ń bọ̀.